Ìwé Jẹ́nẹ́sísì orí ìkẹrin. Ádámù sì mọ Éfà aya rẹ̀, ó sì lóyún, ó sì bí Káínì, ó sì wí pé, "Mo rí ọkùnrin kan gbà lọ́wọ́ Olúwa." Ó sì bí Ábélì arákùnrin rẹ̀. Ábélì a sì máa ṣe olùṣọ́ àgùntàn, ṣùgbọ́n Káínì a máa ṣe aroko. Ó sì ṣe, ní òpin ọjọ́ wọ̀n-ọn-nì tí Káínì mú ọrẹ nínú èso ilẹ̀ fún Olúwa wá, àti Ábélì òun pẹ̀lú mú nínú àkọ́bí ẹran ọ̀sìn, àní nínú àwọn tí ó sanra. Olúwa sì fi ojú rere wo Ábélì àti ọrẹ rẹ̀, ṣùgbọ́n Káínì àti ọrẹ rẹ̀ ni kò náání. Káínì sì bínú gidigidi, ojú rẹ̀ sì rẹ̀wẹ̀sì. Olúwa sì bi Káínì pé, "Èéṣe tí inú fi ń bí ọ? Èé sì ti ṣe tí ojú rẹ fi rẹ̀wẹ̀sì? Bí ìwọ bá ṣe rere, ara kì yóò ha yá ọ? Bí ìwọ kò bá sì ṣe rere, ẹ̀ṣẹ̀ bá lí ẹnu ọ̀nà. Lọ́dọ̀ rẹ̀ ni ìfẹ́ rẹ yóò máa fà sí, ìwọ ó sì máa ṣe alákòóso rẹ̀. Káínì sì bá Ábélì arákùnrin rẹ̀ sọ̀rọ̀. Ó sì ṣe, nígbà tí wọ́n wà ní oko, Káínì dìde sí Ábélì arákùnrin rẹ̀, ó sì lù ú pa. Olúwa sì wí fún Káínì pé, "Níbo ni Ábélì arákùnrin rẹ wà?" Ó sì wí pé, "Èmi kò mọ̀. Èmi ń ṣe olùtọ́jú arákùnrin mi bí?" Ó sì wí pé, "Kí ni ìwọ ṣe ni? Ohùn ẹ̀jẹ̀ arákùnrin rẹ ń kígbe pè mí láti inú ilẹ̀ wá. Ǹjẹ́ nísinsìnyí a fi ọ́ ré lórí ilẹ̀ tí ó yanu rẹ̀ gba ẹ̀jẹ̀ arákùnrin rẹ lọ́wọ́ rẹ. Nígbà tí ìwọ bá ro ilẹ̀, láti ìsinsìnyí lọ kì yóò fi agbára rẹ̀ so èso fún ọ mọ́. Ìsáǹsá àti alárìnkiri ni ìwọ ó máa jẹ́ lé ayé." Káínì sì wí fún Olúwa pé, "Ìyà ẹ̀ṣẹ̀ mi pọ̀ ju èyí tí èmi lè rù lọ. Kíyèsi, ìwọ lé mi jáde lónìí kúrò lórí ilẹ̀, èmi ó sì di ẹni tí ó pamọ́ kúrò lójú rẹ. Èmi ó sì máa jẹ́ ìsáǹsá àti alárìnkiri ní ayé. Yóò sì ṣe, ẹnikẹ́ni tí ó bá rí mi yóò lù mí pa." Olúwa sì wí fún un pé, "Nítorí náà, ẹnikẹ́ni tí ó bá pa Káínì, a ó gbẹ̀san lára rẹ̀ lẹ́rìn méje." Olúwa sì sàmì sí Káínì lára, nítorí ẹni tí ó bá rí i kí ó má bàa pa á. Káínì sì jáde lọ kúrò níwájú Olúwa, ó sì jókòó ní ilẹ̀ Nódì, ní ìhà ìlà oòrùn Édẹ́nì. Káínì sì mọ aya rẹ̀, ó sì lóyún, ó sì bí Énọ́kù. Ó sì tẹ ìlú kan dó, ó sì sọ orúkọ ìlú náà ní Énọ́kù bí orúkọ ọmọ rẹ̀ ọkùnrin. Fún Énọ́kù ni a bí Írádì, Írádì sì bí Mehujaeli, Mehujaeli sì bí Metuṣaeli, Metuṣaeli sì bí Lámékì. Lámékì sì fẹ́ obìnrin méjì, orúkọ ìkíní ni Ada, àti orúkọ ìkejì ni Ṣílà. Ada sì bí Jábálì, òun ni baba irú àwọn tí ó ń gbé àgọ́, tí wọ́n sì ní ẹran ọ̀sìn. Orúkọ arákùnrin rẹ̀ ni Jubali, òun ni baba irú gbogbo àwọn tí ń lo dùùrù àti fèrè. Àti Ṣílà òun pẹ̀lú bí Tubali-Kaini, olùkọ́ni gbogbo ọlọ́nà idẹ àti irin. Arábìnrin Tubali-Kaini ni Naama. Lámékì sì wí fún àwọn aya rẹ̀ pé, Ada òun Ṣílà, ẹ gbọ́ ohùn mi, ẹ̀yin aya Lámékì, ẹ fetí sí ọ̀rọ̀ mi, nítorí tí mo pa ọkùnrin kan sí ẹdùn mi, àti ọ̀dọ́mọkùnrin kan sí ìpalára mi. Bí a ó gbẹ̀san Káínì lẹ́rìn méje, ǹjẹ́ ti Lámékì ní ìgbà 70 méje. Ádámù sì tún mọ aya rẹ̀, ó sì bí ọmọkùnrin kan, ó sì pe orúkọ rẹ̀ ní Sétì. Ó wí pé, "Nítorí Ọlọ́run yan irú ọmọ mìíràn fún mi ní ipò Ábélì tí Káínì pa." Àti Sétì òun pẹ̀lú ni a bí ọmọkùnrin kan fún, ó sì pe orúkọ rẹ̀ ní Énóṣì. Nígbà náà ni àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí í ké pe orúkọ Olúwa.